Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double double, na so so palava. Every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, eh, Martins Palava, yeah. Omi sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni.
Torí jọ́ tọkọ ti fẹ́ gbọ́ ọmọ ìlara ti rò fún mi, àmì ara sọ mi sórí bó ti kọ́kọ́ bó ti wò báyìí, kíní kan gbọ́ sá lórí rẹ̀ pàrà, bó ti sá lórí rẹ̀ pàrà báyìí, mo kàn rí orí 16 lára ẹni mẹ́jọ mi mẹ́jọ mi ló jẹ báyìí. Mo ní, ah, ọmọ yìí kì í ṣe èèyàn lásán o. Mo kàn wò ó ní pé ah.
Ìfẹ́ tì lásán ni.
Èjẹ tó jẹ àbí wòlíì tó wá ń ṣe dandan lórí fún ọ̀rẹ́ ṣùgbọ́n jẹ́ Indomie. Ẹyin mélòó níbẹ̀ lórí ẹ̀? Á ti ń jodidi adìẹ gan, kí ni àrà tí wọ́n bá dá? Ẹyin tó ń jẹ náà ni ó ń kọ́ lọ̀kan ni. Yóò dáa fún ọ. Indomie yàgò. Jẹ́ ńlá máa mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan yẹ wá. Wá sí máa ń ṣe adé lórí ẹ̀. Bíbí sójà. Yàtọ̀ fún aládàá. Kí mo sọ pé kó bá mi sè?
Indomie àtẹyin.
Ṣé ní wàá sọ dẹ̀bọ̀ mọ́ mi lọ?
Indomie àtẹyin náà mo sè.
Dókítà kò jẹ́ alábòsí ògbé. Ìwọ tí mo ti fi ọ́ yan gàn pọ̀ lọ catering school, catering school orí ibùkún wọ́n sì ṣe Indomie àti epo pupa báyìí láì ṣe bọ. Èyí ò lè gbélé gan káwọn ìyá mi ó gbà. Indomie àtẹyin kí ló fi tàwọn eléyìí, kí ló fi sè?
Mo fi epo sí i, mo fi irú sí i, mo bá yín fi kan sí
Ọdún kan sí.
I. Bẹ́ẹ̀.
Kó lè bá a rọ.
Ẹ kó lè lọ lọ́nà fún.
Èrò kan wò.
Kan bí lálá.
Èrò kan bí lálàá ni.
Bẹ́ẹ̀. Ó sì dáadáa, ètò ọ̀wọ́ wàláhì ó dùn. Ètò ọ̀wọ́ mo ti jẹ́ mẹ́gbẹ̀ẹ́ tó.
Yàtí ilé ìbá sọ̀rọ̀ ìjọba ó yẹ ń pọ́ fúnra mi ni. Wọ́n máa ń sọ di mọ́dà máa ń lọ ni. Ló kéré tó rẹ̀ kan bá sì dì sí kó lè yanjú lẹ̀ kan.
Ah, ah, ojú orí yín sì tó o. Ọlọ́run aládé ń gbọ́ àlà sì dì inú ilé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe sọ nìsín bẹ́ẹ̀ ni mo bá yín fi sóúnjẹ. Tí mo bá yín fi sóúnjẹ tẹ́ bá sí ní bá yín dáná.
Àbúrò púpọ̀ ni wọ́n mẹ́rin. Wàhálà ìbọn wọlé ọkọ̀ láàárọ̀ alẹ́ lẹ́dà ìfọ́sí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Inú lẹ́lẹ́ fásitì.
Ó fi àwọn ásì sóní àwọn bàbá ńlá kú ẹ̀. Nínú àwọn máa ń wo lọ́wọ́ àrùn ìláyé báyìí nísìn. Gbogbo tó yẹ kó o fi ṣe interior ló fi ṣe exterior. Ojú ẹ̀ kàn dá lásán ni, kò sí tó ọmọ sí láyé rẹ̀. Tí ì bá sí pé báyé ń ṣe ọ́, ọ wá sí Indomie fún mi, o fi ṣe roundabout. O wá fi epo sáàrin ọ̀sọ́ di swimming pool elépo. Wà lẹ sẹ́yìn ibẹ̀ nísìn sẹ́yìn mú òkun lọ sàlẹ̀ ni. Kí ni má bínú bẹ́ẹ̀ ló fi kán lálà sóúnjẹ. Níjọ́ wọn bí ọ, àwọn màláìkà jẹ́ tẹ̀ Ó sínú sẹ́ńsọ̀ ọmọ tí wọ́n kà.
Hello, Tọ́pẹ́. Báwo ni? Ṣé wàá okay?
Kalẹ̀. Ah, wo, o ṣe. O ṣe Indomie tó send sí mi yẹn. Ah, mo enjoy. Ojú ò ní tì ọ́.
Sórí tàkùtì alábòsí lójú Tó ọ̀gá ìwé ni kí ló dé ganan tó ti lè kó rẹ̀ náà tó ní pé kí ní magnet epo ni.
Ṣé ọmọ tó ṣẹlẹ̀? Tí wọ́n ṣe pé ẹ̀ ti ṣú lálẹ́. N bá sọ pé kó bá mi ṣe Indomie mi wà, but it's not too late tomorrow. Wà bá mi ṣe Indomie mi, wà fi hot dog sí, wà wá lo full chicken, wà bá mi gbé wá lọ́la. Ṣùgbọ́n o ṣe.
Èmi kọ́ ló ń oppress o, Ọlọ́run ló oppress o. Èmi kọ́ ló rò pé òun intimidate, Ọlọ́run ló intimidate.
Àti kékeré lójú kòkòrò tí máa ń bá wọn lọ. Wọ́n bá wá dàgbà tán, kò ní í ṣe é control.
Olùsìwò náà bó jẹ́ pilẹ̀ dùn tẹ́ máa ń fowó sí jẹ́ kò lè dùn. Wọ́n gan ọkàn fàmì kàga ayé ni.
Martins palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way.
Mo ti sọ fún ẹ, mo ní kó jẹ́ kí n mú pásítọ̀ wá sínú ilé, kó ya gbogbo inú ilé yín sí mímọ́, kó bá wa lé àjẹnú ìyàwó àbúrò ẹ̀ kó lè dànù. O kì í gbọ́, o gbọ́.
Ẹ ṣòro pé ká mú pásítọ̀ wá sínú ilé yìí, good idea ní ṣá.
Rárá o, kì í ṣe good idea ni mo ṣe wá báyìí sọ. Ṣé mo máa máa tàn ẹ́ ni? Òkùnkùn àtìmọ́lẹ̀ ò lè ṣe bí mo ti wọ bí tí mo ti rí bó ṣe gbẹ tó gbẹ, mo máa sọ òyìnbó lẹ́ni chichichichichi. Ṣé òyìnbó nìyẹn? Àwọn àjẹ́ òyìnbó nìyẹn, amọ́rú wọn. Bó ṣe wò mí báyìí, ó rí pé kò lè wojú mi. Ẹ̀mí mọ́ tó rí lára mi báyìí tó ń ṣe kò lè wojú mi, àjẹ́ burúkú ni. Jẹ́ kó olùṣọ́ wa wá kó da gbogbo bí kò yà sí mọ́. Nǹkan tá a máa ṣe fún nìyẹn o. Gbogbo eléyìí tí wọ́n má máa fúnra ẹ̀ lápá attention pé ah, ní tí mò ń sìn rèé o, you are hungry. Wọ́n ní lọ́kọ́lọ́ báwọn kejì ẹ̀ jàre, olóúnjẹ ìyá, olóúnjẹ ìyá, ọmọ tó ti bàjẹ́.
Gbogbo wọn ní.
Bóyá kò tẹ̀ wá parapọ̀ mọ́ wọn bí torí èmi ò ráyè òṣì o.
Kúkú wá tán dáná fún ọ, tó bá tẹ̀ mú wá, inú mi á dùn. Wò yóò fẹ́ la hypertension, máa mú bọ̀, máa mú bọ̀.
Àtúndákú ṣòro ara ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ pásítọ̀ ẹ̀ ṣe kókó. Ìwò tó bá gé ẹ̀jẹ̀ báyìí, ẹ̀yìn àjẹ́ lára èèyàn báyìí, àjẹ́ ni.
Àjẹ́ ni, Ọlọ́run mọ bí dábò mi ti kọ́.
Tó bá ti gbàjẹ́ báyìí, má pè mí mọ́ èmi kẹ.
Èmi àjẹ́.
Ọlọ́run má jẹun.
Ó mọ̀ pé èmi máa ń flex ni, èmi kò sí claim fẹ́ fàjẹ́, aṣọ àjẹ́ máa ń pọ́n.
Tó bá lọ bá jẹ́jà tó gé ẹ̀jẹ̀, ó dàjẹ́ nìyẹn, àjẹ́dìran.
Mo lù.
Martins palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Yeah, Martins palava, yeah. Martins palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí.
Come in.
Nídìílé wọn, kò sóhun tẹ́ ò lè rí.
Come in.
Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ní. Martins, Martins palava.
I'm hungry.
Oh, sorry. Go and take biscuit in the cupboard there.
Mommy, I'm tired of eating biscuits. That's what we used to eat all the time.
But you see, I'm working. I'm busy.
Mommy, we need good food.
Are you seeing any food here? Huh? So I should turn myself into food and give it to you to eat. Go, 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 go. Let me work. I said go, leave. Now. Children. Children, God. Thank God.
Ilé wọn full of drama, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ní. Martins, Martins palava, yeah. Me sweet when there is love, can we just live in peace? Martins palava, house of trouble, full of drama, double double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Can live in one accord, only when there's true love, we can grow together, we can live in harmony, we can achieve all.
Wow. Are you ready for school?
Yes, Daddy.
Why is every one of you looking so dull? Is everything all right?
Everything is not okay, Daddy. We are tired of eating snacks. At least let us eat good food.
Yes, we need to eat good food that's healthy for us. No, let us eat good food.
Has the cook not been cooking for you?
She doesn't know how to cook.
You don't know how to cook it.
Don't worry. I will call your school authorities to make an arrangement for breakfast for you.
Thank you, Daddy.
Daddy, I want pounded yam and egusi soup. Me, I want chicken and rice and plantain.
I want yam and egg.
Daddy, I want eba and ogbono.
Daddy, I want rice and plantain.
Daddy, I want amala and ewedu.
Don't worry, I will make sure I sort everything out for you guys. Yeah, let's go.
Yes.
Martins Palava, yeah. Me sweet when there is love, can we just live in peace so we can live in one accord?
Your boss is around. The boss is here. Hurry up, hurry up. Make sure you well behave in school, okay? Ah, what happened to my tire?
Bye. Bye.
Ah!
Martins, Martins Palava, yeah. Martins Palava, yeah. Martins Palava, house of trouble, full of drama, double, double, na so so palava, every day e be ẹgbàdo, na all the way. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah.
Madam, what are you trying to do there?
And what does it look like I'm doing?
It looks like you want to destroy something good here.
Ah, you better call her destroyer. Call her destroyer. That's her middle name.
Ẹ máa tó tẹ́, mo dẹ̀ ṣì máa kàn yín lábùkù. And you, I want to be checking the time. That is why I want to put the work clock here.
N ò mọ̀ rírú eléyìí o. Ẹlẹ́wọ̀n tó sọ aago mọ́wọ́ tó fẹ́ wásìkò tó jáde ni. Ó bá sọ aago mẹ́sẹ̀ bá ṣe jẹ́. Apẹ́gbà ayé tí ẹ fẹ́ kan Jésù mọ́ gígan ni. Wọn ò lè ríru kíní báyìí, wọ́n sọ pé wọ́n kan Jésù mọ́ nígbà wọn èso ọ̀tá ajé.
Ó ṣàárọ̀ kùtùkùtù, mi ò ráyè tiyín, àbọ̀ wà bá lọ̀rọ̀ tiyín.
Ẹ gbà mí. Ọmọ èké tó ló ń fẹ́ yẹ̀yẹ́ àgbàlagbà. Ọmọ bọ̀ yóò ya wèrè dàgbà ní èmi. Kí ló ń bí pè? Ó mà ṣe o. Ọjà ìgbé yẹn já lórí táìsì.
And you, wetin you talk the other time, ìyàwó?
You better dare not put a nail on that wall and destroy my house.
So you are daring me in my own brother's house?
In my husband's house.
And if I should do it, what will happen?
Ṣé aláìníròònú ni ọ ni? Lójú òtí ọ ni tí ìbá ti pé lè sara wa.
Try it if you have not tested it.
Madam, take it easy. Let me talk to ourselves.
I will disgrace her.
Your brother's house. Ó tiẹ̀ lójú tì torí ọmọ yìí sara wa ni apẹ̀ tó jára wa ni wọ́n ti gbé ọ̀nà báwo wọ́n ti dọ̀ọ́nù bí omi ìsanwó in your brother's house. At what age? Ṣé dandan ni kò kú lè brother ni? This is her own husband house. She is the rightful owner of this place. Ojú òtí ọ. Ah, tẹ́ máa tẹ́ ẹ bá sọ Yorùbá kọ́ mọ́ gbọ́n tá a sọ ọjọ́ lọ wábì kan kú sí kọ́ lọ pokùn sí abẹ́ ògbé nǹkan jẹ́ ó ti gbọ́.
Help me tell her o. Muna ntanga sina kwana.
Sọ nǹkan tí mo gbọ́.
Èmi o. Ó yọ lọ kú ni òtún gbọ́n tó sọ kò sí nǹkan kan tó ti àá sí ilé ayé òtún gbédè tó sọ tó ní bá gbé látijọ́ ẹ̀ ní sọ fún ọ ni pé kí wọn náà lọ fọrí ẹ kó o níwà tó dáa kó fi lè nílé ọkọ gbé kó fi lé ọkọ òun lọ́rùn lẹ̀. Ó tún wá ọkàn wò kó sọ kékeré bá ní ó gùn gan o. Ó tún wá sọ pé àwọn ẹgbẹ́ rẹ báyìí bó ṣe ń ṣe ní ìsìn dáadáa tó ṣe ó yọ lọ pokùnso ní àbí kó wá poison kó.
Ó ṣàárọ̀ kùtùkùtù, mi ò ráyè tiyín, ẹjọ́ tó lọ rẹ fi tiyín ṣe tiyín, mi ò ráyè ẹjọ́, ẹjọ́ ẹ máa bá tiyín lọ, ẹ má bá mi sọ̀rọ̀ kankan, ẹjọ́ tó bá wù mí ni mo lè ṣe, I can do anything I like, kọ̀ọ̀kan yín, ẹ fi tiyín ṣe tiyín.
Raimi! Raimi!
Yes, yes, sir.
Ṣé o ká mi lóhùn ni? Bọ́ síbí. Ó ti rìn. Ṣé ojú ẹ̀ ò ṣọ̀nà fún pé táyà mọ́tò yìí ti jò ni?
Mọ́tò èwo?
Mọ́tò yẹn ni. Mọ́tò mélòó àná léyìí?
Ah, ó jò tòótọ́ o.
Ó jò. So látàárọ̀ tí mo ti wá tí mo lọ síbi iṣẹ́ tí mo dé ní mọ́tò táyà ti jò. Ó ọpọlọ ẹ̀ ò sọ fún ẹ pé ó yẹ kó o ti ṣe. Tí mo fi lọ tí mo fi sùn tó ti jí tí mo á ń jáde ń sìn tó dẹ̀ sì wà ń bẹ̀ náà.
Ọ̀gá, níwọ̀n àyè sáré lóde alùmọ̀ràn ọkàn ẹ mọ̀ pé inú ilé lèmi ọ wà kí n mọ̀ pé táyà jó ìgbà tẹ́ jáde lẹ̀ bá ti tó ra ẹ̀mí o ìpè sá.
Iṣẹ́ kí ló wà nílé náà?
Iṣẹ́ kí n mọ sí géètì kí n sì máa mójútó inú ilé.
Kí lélẹ̀? Ìta ni àbí? Ilé tó ṣẹlẹ̀ yìí ìta ni àbí? Mo rò pé ó ti ní àwọn ìgbà àbí?
Rárá o, ọ̀gá.
Ta ni bẹ́ẹ̀ rẹ́rìn?
Ìrẹ́rìn ìtẹ̀sọ́ lọ́fọ́ ni.
So èmi mò ń sọ tó ń fọ́ ní ìsinsìn.
Yóò.
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Iṣẹ́ ti ní nọ́mbà nulẹ̀. Èní sọ́la iṣẹ́ pọ́sibú kò tán nulẹ̀. Mo fún ẹ ní 30 minutes péré kí táyà mọ́tò yìí kò ti pààrọ̀ ẹ̀. Bó ṣe rí, ó ṣe gbogbo ẹnu bíi ti fún àfi igi ewédú.
Ẹ fún mi ní free will o. Ẹ dákun tó lọ́mọ sí ni òsè slow sẹ́jọ́ fọ́gá ni.
Àbí tí ẹ̀kọ́ bá ní kókó, kí lọ́ka alágbàdo ń bẹ̀? Ebi géètì lẹ́ni máa sọ kí lọ́kàn mi pẹ̀lú táyà bó mọ̀mọ́ tí tún nísìn. Bá mi gẹ kẹ̀kẹ́ wọ́n gò tí wọ́n ekú oyin tú táyà ọkọ̀ rí níbo ní ti bẹ̀rẹ̀ tútù rẹ̀ nísìn? Ah, yóò lé o.
Ah ah, I told you. I told you I'm in for enjoyment. Anywhere there is party, I'm good to go. My brother has this money and I got to enjoy it. I got to enjoy my life. Oh. Ṣé o ráyè kan tí mo wà ẹ̀? Ee, aáyán dánkù ni, èmi ò máa dánkù ni.
Uh-uh, calm down now. Eh, eh. You know I'm a woman of your own money now. I have money, my own money, and I spend my own money. I'm not like other people. They want to spend other people's money, doing nothing at home. Yes, they don't go to work, just sitting.
And it's you people that says all work without play makes Jack a dull girl. I don't want to be dull. I want to enjoy myself. And Yoruba people say aáyán máa ń dánkù ni, ní tèmi o, mo máa dánkù ni.
Calm down now. You want to hang out with the big boys. You want to bam bam with the big guys with other people's money. Yes, now. All you'll be doing is sitting at home, pressing phone, eating my food, sleeping on my bed that I bought with my own money. Tisu mbinga dzacho ka. Eh, now. You do it with your own money.
You are stupid. You untrained mannerless girl. See the way you are talking to me. Can't I talk in my brother's house? Can't I enjoy myself? Hey.
Thank God I'm a what? Mannerless child with money.
Which money? You married my brother because of money. Gold digger.
You are saying my brother's money. Me, I'm saying my own money. I'm signing my own check. If you count the zeros I have, count your brother's own. It's my money. Which means I have money more than you. You are talking of your brother's money. Hey, my sister, go and work, oh. Go and work.
Don't move closer to me.
And you do what?
Àmọ́ wùlẹ̀ fọ́tò mọ̀ ní ọmọ ká bí àjẹtí òfò máa yẹ ẹ máa sọ madam forgiver.
Oh, please forgive Peter for bedwetting and lying to us Desire. Forgive Abebi and Desire for putting the banana peel and making Sister Elizabeth to sleep. Forgive Daddy.
Hey, hey.
for
Ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ní Martins, Martins Palava, yeah. Hold me sweet when there is love. Can we just live in peace so we can live in one accord? Only when there's true love, we can grow together. We can live in harmony. We can achieve all our dreams only if there is true love. Nínú ilé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ní ìdílé wọn, kò sóhun tẹ́ ò lè rí. Ilé wọn full of drama ni, ọ̀dẹ̀dẹ̀ wọn full of trouble ni. Martins, Martins Palava, yeah.
Martins, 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 Martins Palava, yeah. Martins Palava, yeah.